Ẹni bá ń wá ẹni tó jẹ bàbá rẹ̀ ní gbèsè kó tó kú, lóòótọ́ ni pé ó ṣeé ṣe kó pàdé ẹni tí ìyáláyà rẹ̀ jẹ ní gbèsè tí ò san kó tó rọ̀rùn. Mo ń sọ pé mo jẹ́rìí bàbá mi kò lè pa ọmọ Tẹ́júoṣó tí wọ́n torí ẹ̀ dájọ́ òkú fún un. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ọ̀ràn tí bàbá mi dá ju èyí tí mò ń gbẹ̀rí ẹ̀ jẹ́ lé lórí lọ. Bàbá mi pa ẹgbẹẹgbẹ̀rún ọmọ lójú òbí wọn, ó sì tún parọ́ mọ́ iye níjù tó ṣẹ̀dá awo ìjáfòrò pé òun ló ṣe ohun tí wọ́n fọwọ́ ara wọn ṣe. Ẹ̀kú tí bàbá mi wọ̀ fi hùwà ọ̀daràn yìí, ẹ̀kú tó mú kó jẹ́ bàbá mi ni wọ́n gbé irú iṣẹ́ ọ̀daràn yìí lé lọ́wọ́ lèmi náà gbà yìí. Irú ìwà ọ̀daràn wo ni n ó ní láti fẹ̀kú yìí wù? Àbákú tún wá láṣọ eégún, ò lè bọ́ ọ sílẹ̀. Mo ti gbadé ọba lálẹ́ ẹ̀pọ̀n rí, mo ti gbà á ná. Ọba ò lè rán mi níṣẹ́ ikú kí n ní n ò jẹ́ ẹ. Irú ọba lálẹ́ ẹ̀pọ̀n rí wo ni n ó dà? Èyí ni mò ń rò bí mo ṣe ń wo ẹnu ọ̀sọ́pa àkàgbọ́mọ mi tó ń ṣàlàyé nípa bàbá mi. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní. Lẹ́yìn tá a gba ìbòrẹ́ lálejò tí Ọlọ́fin ní kí Tẹ́júoṣó wá sípọ̀nrí àṣẹ pẹ̀lú àwọn balógun ìlú mẹ́fẹ̀ẹ̀fà tó kógun jà wá, ara fu wa pé Ọlọ́fin fẹ́ yíjú àdéhùn padà. A pè é sípàdé òru láti béèrè pé kí ló fẹ́ẹ́ fi wíwá Tẹ́júoṣó àti àwọn balógun tó darí ogun ṣe. Ṣùgbọ́n Ọlọ́fin lòun kàn fẹ́ kí ìṣẹ́gun Ìpọ̀nrí àṣẹ hàn sí gbogbo ayé ni. Gbogbo ohun tá a sọ pátá lòun ó sì ṣe gẹ́lẹ́ bá a ṣe sọ. Níbi ìpàdé yìí, bọ̀ọ̀ ní bàbá rẹ̀ ń wò. Èmi àti àwọn ìjáfùrú tó kù là ń tẹ Ọlọ́fin nífun. Àwa là ń bi í pé ṣé kò gbàgbé àdéhùn tó ṣe fọ́ba lálẹ́ Ẹ̀pọ̀nrí àtàwọn ìjòyè rẹ̀. Ọba lálẹ́ Ẹ̀pọ̀nrí fúnra rẹ̀ ò wí kinní kan. Lọ́jọ́ tí Ìgbẹ́kọ̀yí Àdìgún Òbú ti gbé àwọ̀ Yeníjùwọ̀ jáde sí Pọ̀nrí àṣẹ ló ti kú sára. Kòròfo lásán ló ń bá wa rìn, àfi bí òjìji èèyàn, kò jára ayé, kò jérò ọ̀run. Tẹ́júoṣó wá lóòótọ́, ó wá tòun tàwọn balógun tó darí ogun lẹ́yìn rẹ̀. Ọlọ́fin ní kí wọ́n lọ kúnlẹ̀ nínú oòrùn níwájú ìgbàlẹ̀ Yeníjù. Nígbà tí yóò dé wá dájọ́ ẹ̀, gbogbo wa la wà níbẹ̀. A wà láàrin èrò níbi tí a ti ń wo Ọlọ́fin tí a sì ń retí ìdájọ́ tí yóò ṣe fún Tẹ́júoṣó. A ti ní lẹ́mìí pé bí Ọlọ́fin bá fi dájọ́ ikú fún Tẹ́júoṣó, òru ọjọ́ náà lòun fúnra rẹ̀ ó jáde láyé. A lè fi èyí nì pé lẹ́jọ́ láti dá a lẹ́jọ́ ẹni tó ṣèbúra èké, ìdájọ́ ọba tó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Níbìkan ní kọ̀rọ̀ ọkàn mi, mo kúkú ń retí kó ṣèdájọ́ ikú fún Tẹ́júoṣó kí ìgbẹ́jọ́ tó ń wáyé lónìí lè wáyé lálẹ́ ọjọ́ náà. Torí bí mo ṣe ń wojú Kòóso àti àwọn àgbààgbà tí wọ́n jọ ń ṣèlú, mo rí i pé wọ́n ti jọ ń ti ara wọn láti yíhùn padà kí wọ́n pè é lóṣèlú gẹ́gẹ́ bí ìṣe wọn. Ọlọ́fin ò ṣèdájọ́ ikú fún Tẹ́júoṣó lóòótọ́, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ pa Tẹ́júoṣó sáyé. Ó pàṣẹ fún Tẹ́júoṣó pé kó fi ọwọ́ ara rẹ̀ pa àwọn ológun tó darí lọ sójú ogun. Ìgbà yìí gan-an ló ṣẹ̀ tó yé wa pé ète láti yí àdéhùn ní Ọlọ́fin Adégoólú Àdìsá Ọ̀kín ń dá látìgbà tá a ti ṣẹ́gun Mọ́nàmí fún Pọ̀nrí àṣẹ. Ó ń fẹ́ kí Tẹ́júoṣó fi ọwọ́ ara rẹ̀ para rẹ̀ gẹ́gẹ́ bí balógun Pọ̀nrí Òkè ṣe ṣe nígbà tó gbọ́ pé Ọlọ́fin ní kí wọ́n máa gbé adé ọba wọn bọ̀ ní Pọ̀nrí àṣẹ. Ó mọ̀ pé òun ò lè pa Tẹ́júoṣó nítorí àdéhùn tó wà láàrin wa. Ṣùgbọ́n bí Tẹ́júoṣó bá wò ó pé Ọlọ́fin fẹ́ fi kú ẹ̀san pa òun ní Pọ̀nrí àṣẹ, òun fúnra rẹ̀ lè ní ikú yájẹ̀sín lọ kó ṣe bí ọkùnrin. Ṣùgbọ́n Tẹ́júoṣó ò ṣe bẹ́ẹ̀. Ó gbé adé onípọ̀nrí ìbílẹ̀ wá gẹ́gẹ́ bí Ọlọ́fin ṣe pàṣẹ. Nígbà téyìí ò jẹ́ ni Ọlọ́fin pàṣẹ pé kí Tẹ́júoṣó fi ọwọ́ ara rẹ̀ pa àwọn balógun tó darí lọ sójú ogun. Gẹ́lẹ́ bí Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú ṣe di ìdàkudà ní Tẹ́júoṣó náà ó ṣe dìdàkudà. Èyí nìkan sì tó yà á níwèrè tí yóò fi lọ wá ibì kan pokùnso sí. Ọlọ́fin Adégoólú Àdìsá Ọ̀kín fi ọ̀wọ̀ Ọ̀pọ̀nrí búra, fi àwọn alálẹ̀ Pọ̀nrí àṣẹ búra, fi Ọlọ́fin Àgànjú Ọ̀kín Aládé Àrélù búra pé bí mo ṣe wí ikọ́ lórí ó pété ikú sí Tẹ́júoṣó lẹ́yìn tó búra fún wa nígbàlẹ̀ Yeníjù. Ọlọ́fin Àdìsá Ọ̀kín ní n ò bá búra bó o ṣe ní ń búra, ṣùgbọ́n n ò lè búra bẹ́ẹ̀ torí òótọ́ ni bó o ṣe rò ó gan-an lórí. Èmi mọ̀ pé bí Tẹ́júoṣó ò bá tí ì kú, ogun Mọ́nàmí ò tí ì tán. Gbogbo ohun tí mo rò nípa rẹ̀ pátá tí mo fi ní ó pọn dandan kó kú léwe ló ń wá sí ìmúṣẹ. Kódà inú mi ò bá dùn tayọ ààlà ká pé Tẹ́júoṣó nìgbẹ́kọ̀yé Àdìgún padípò ọba Erin Fọlámi.
Kò sóhun tí ọba Erinfọlámi fi ń ṣe fùlẹ́ńgẹ fùlẹ́ńgẹ bí ò sí àbàmì ọmọ tó bí tó sọ ara rẹ̀ dáráyé rọ̀rùn. Ká pé ayé talẹ̀ bá ń pa Tẹ́jú Oṣó ni, mélòó lára ọba Erinfọlámi nínú ayé òṣèlú? Mo mọ bí mo ṣe lè tẹ̀ ẹ́ lórí batógun kan ò ní í ṣẹlẹ̀ nípọ̀nrí. Ìwọ fúnra rẹ̀ sọ pé o kábàámọ̀ pé ẹ ò pa Tẹ́jú Oṣó nígbà tẹ́ ẹ pa ọba Erinfọlámi. Gbogbo yín lẹ mọ̀ pé ó pọn dandan kí Tẹ́jú Oṣó kú kí àlàáfíà tó lè wà nípọ̀nrí àṣẹ àti nílẹ̀ Ìpọ̀nrí lápapọ̀. Kò sì sẹ́ni tó lè pàṣẹ kó ẹ̀ àfẹ̀mí Ọlọ́fin. Síbẹ̀ ẹ fẹ́ kórìíra mi, ẹ fẹ́ pè mí níkà fún àṣẹ tí kò sẹ́lòmíì tó lè pa fún ààbò àti àlàáfíà alẹ̀ Ìpọ̀nrí àfi èmi. Ọ̀kẹ́mọkéré ó ní fún ààbò àti àlàáfíà gbogbo ilẹ̀ Ìpọ̀nrí, àbí nítorí kí adé Ọlọ́fin ó mọ̀ bá kúrò lórí rẹ̀? Ọlọ́fin ní. Omi inú ẹ̀kọ́ ẹ̀kọ́ ní í ṣe. Bí Ìpọ̀nrí bá wà lálàáfíà tí mo sì ń bẹ láyé, kò sẹ́ni tí yóò máa ṣe Ọlọ́fin lé lórí àfi èmi Adégoólú Àdìsá Ọ̀kẹ́yìn. Láì kó ẹ̀gìrì, kò sẹ́ni tó lè fáwọ́ rẹ̀ ṣègbẹ́dù. Ṣànbẹ̀sùn sọ kinní kan látòórọ̀. Ìgbà àkọ́kọ́ tí yóò sọ̀rọ̀ yìí, ó tẹjú mọ́ Ọlọ́fin, ó ní. Ìpọ̀nrí ó wà nínú ààbò àti àlàáfíà tó péye, ṣùgbọ́n lónìí ló fipò Ọlọ́fin sílẹ̀ lórí ilẹ̀ ayé níbi tó lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀ tó ti lọ. Ọlọ́fin gbẹ̀rìn, ó wo ọ̀pá àṣẹ rẹ̀ tó fi tilẹ̀, ó ní. Ká máa wò bọ̀, ká máa wò bọ̀. Àìmọye nǹkan ni n ò gbàgbọ́ pé bàbá mi lè ṣe, ṣùgbọ́n pẹ̀lú ohun tí mò ń gbọ́ pé bàbá mi ṣe yìí, kò sí nǹkan búburú kan tí mo gbàgbọ́ pé kò lè ṣe. Ohun tó kù tí mo fẹ́ mọ̀ báyìí nìdí. Mo ti gbọ́ pé òun ló forun pa àwọn ọmọ kéékèèké lójú àwọn bàbá wọn tí wọ́n jagun mọ́nàmí. Mo sì mọ ìdí tó ṣe ṣe bẹ́ẹ̀. Kí wàá ló dé tó fi pa àrẹ̀mọ àbúrò ọba Àpọ̀nrí àṣẹ, tó tún pa ọmọ Tẹ́jú Oṣó lóru ọjọ́ tí ogun mọ́nàmí ò bá parí? Mo kọjú sí Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi, mo ní. Ẹ ti dáwọ́ jọ pa àwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá kẹ́ ẹ lè ṣẹ́ bàbá wọn lójú ogun. Ẹ ti ṣẹ́gun. Ẹ ti tẹ orí Tẹ́jú Oṣó ba kó pa àwọn balógun rẹ̀ lójú gbogbo ayé. Ó pa wọ́n fún yín láì yẹ̀hùn. Kí wàá tún nìdí tí bàá mi fi lọ pa àrẹ̀mọ àbúrò ọba àti ọmọ Tẹ́jú Oṣó lóru ọ̀gànjọ́? Ojú tí Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi, ó doríkodò kò lè wojú mi. Kódà ó jọ bí ẹni pé omi lé sí i lójú. Nígbà tó yá ló ní. Ó mà ṣe o, ó mà ṣe o. Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú kì í ṣèkà. Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú kì í sọ̀daràn tọ́lọ́fin sọ ọ́ dà. Ẹni tí í wọ ọ̀daràn fín láti wá ọ̀nà àti sọ ọ́ dẹni ire láwùjọ kó tó gbé ọwọ́ ọ̀dà rẹ̀ sókè rárá ni. Ẹni tá a mọ Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú sí rèé kó tó di pé Ọlọ́fin sọ ọ́ dẹni tí gbẹ̀mí ọmọdé fi ṣẹ́gun. Bó bá jẹ́ pé ojú ìwà tí bàbá rẹ̀ wù nígbẹ̀yìn ayé ẹ̀ nìkan ló fẹ́ fi wò ó, ó lè pé níkà àti aláìláàánú ènìyàn. Ẹnu rẹ̀ gbà á. Ṣùgbọ́n a ò parọ́ fún ọ nígbà tá a ní bàbá rẹ̀ kọ́ ló pa àrẹ̀mọ àbúrò Ọlọ́fin àti ọmọ Tẹ́jú Oṣó. Ẹni tó pa Adésóyè Àjàlá Ọ̀kín àti Adéyẹrí Àdìó Erin tó jẹ́ ọmọ Tẹ́jú Oṣó, tá a sọ pé ó sì wà lórí ilẹ̀ ayé yìí tẹ́nìkan ò lè mú un. Tẹ́jú Oṣó ni. Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin. Orí mi kanrin ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ṣòro ó gbàgbọ́. Mo fún ojú pọ̀ bí mo ṣe ń béèrè pé, Tẹ́jú Oṣó, Tẹ́jú Oṣó bíi bò ó, kí lẹ̀ ń wí yìí? Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi ní. O ṣeun olúwa mi, jẹ́ ń ṣàlàyé, ọba jẹ́ ń ṣàlàyé. Lóru ọjọ́ tí Ọlọ́fin ní kí Tẹ́jú Oṣó bẹ́rí àwọn balógun rẹ̀ níwájú ìgbàlẹ̀ iye níjù. Bó tilẹ̀ jẹ́ pé ayítalẹ̀ ò jẹ́ ara rẹ̀ mọ́ tó ń gbé ayé bí aláìsí, síbẹ̀ àwa rántí ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́fin tí Ọlọ́fin sì búra láti ṣe fún un kó tó bẹ̀rẹ̀ sí í dọ́gbọ́n àti dalẹ̀ rẹ̀ nígbà tó jọ bí ẹni pé kò gbádùn mọ́ yìí.
Èmi ni mo ṣáájú àwọn tó ti ìgbẹ́kọ̀ yìí pé dandan ni ó gbọ́dọ̀ pagbo ìgbẹ́jọ́ lé Ọlọ́fin lórí kó wá jẹ́jọ́ bó ṣe ń dọ́gbọ́n láti yẹ àdéhùn tó ṣe nígbàlẹ̀ Yeníjù nílé Ọ̀wọ̀ níbí la wà tá a ti pe Ọlọ́fin ságbo wa. Ǹjẹ́ kí Ayétalẹ̀ pagbo ìgbẹ́jọ́ gẹ́lẹ́ bó o ṣe pé èyí ká sì ṣèdájọ́ Ọlọ́fin lòòkùn ṣúbolẹ̀. Láàrin kásẹ́jú kálá, Ọ̀wọ̀ Ọ̀pọ̀nrí ti lọ. Kódà títì panilẹ̀kùn ọgbà ilé Ọ̀wọ̀ yìí wà, n ò rí ẹ̀dá tó yára tó bẹ́ẹ̀ ju àwa lọ. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. À ń bi ara wa léèrè pé ta ló lè ṣerú èyí? Ọlọ́fin ní ta ló tún lè ṣe bí ò ṣe Tẹ́jú Oṣó? Yàtọ̀ sí Jáfùrú àti Ọlọ́fin, ta ló tún mọ ẹnu ọ̀nà ilé Ọ̀wọ̀ tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run àfi Tẹ́jú Oṣó Àkànbí irin? Ó ní ajẹ́ tètè lé e mú kó tó rìn jìnnà. Ọ̀rọ̀ ọ̀hún bá làákàyè mu lóòótọ́, a sì gbalé tá a tọ́jú Tẹ́jú Oṣó sí lọ. Jẹ́ ń fi hàn ọ́ ohun tá a bá nílé àlejò tá a fi Tẹ́jú Oṣó sí ní Pọ̀nrí Àṣẹ. Lọ́jọ́ yìí ni Tẹ́jú Oṣó dòòṣà mọ́ wa lọ́wọ́. Bí Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi ṣe wí bẹ́ẹ̀ tán la tún gbanú ọ̀ràn lọ. A bá ara wa nínú ilé àlejò tí wọ́n gba Tẹ́jú Oṣó sí ní Pọ̀nrí Àṣẹ. Mo rí Tẹ́jú Oṣó, mo rí bàámi, mo rí Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi àtàwọn Ìjáfùrú tí wọ́n tẹ̀lé bàámi lọ sílé Tẹ́jú Oṣó lọ́jọ́ yìí. Àwọn náà ń wo ara wọn gẹ́lẹ́ bí wọ́n ṣe rí lóru ọjọ́ yìí. Orí ibùsùn ní Tẹ́jú Oṣó jòkó lé tó fọwọ́ lẹ́rán. Ọmọ rẹ̀ ń sùn lórí ibùsùn yìí lẹ́yìn rẹ̀. Ọ̀wọ̀ Ọ̀pọ̀nrí tí wọ́n wá lọ sọ́dọ̀ rẹ̀ ń bẹ nílẹ̀ ẹlẹ̀ níwájú ẹ̀ lóòótọ́. Tẹ́jú Oṣó gbé ẹsẹ̀ òsì lé e lórí bí ó ṣe fọwọ́ ọ̀tún mú bàdí. Ìṣejókòó rẹ̀ fi hàn gedegbe pé ó ń retí àwọn ìjáfùrú nínú ilé tí wọ́n fi í sí yìí. Bí àwọn ìjáfùrú méjèèjì ṣe pé síwájú ẹ̀ lónìí. Ọmọ ìyá yín, àà, èmi nìkan tán. Ìjáfùrú méjèèje, ẹ̀yin ojo wọ̀nyí. Géńdé ọkùnrin tí ò lè kojú ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lójú ogun àfọmọdé. Ọmọdé tí ò lágbára àti dáàbò bo ara rẹ̀. Ẹ̀yin wọ̀nyí náà ó sì máa pera yín lọ́kùnrin báyìí o. Obìnrin náà mà tiẹ̀ ń bẹ nínú yín. Ṣé ìwọ náà tẹ̀lé wọn lọ fẹ̀kú ìjáfùrú já ọmọ ọlọ́mọ sí méjì lójú oorun? Ṣé ìwọ náà bímọ? Ṣé wọ́n wà lórí ibùsùn rẹ tí wọ́n ń sùn lálàáfíà bí o ṣe ń fẹ̀kú ìjáfùrú pọmọ ọlọ́mọ? Abiyamọ nìwọ yìí ni àbábíàgbà. Bàámi kúnlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní. Mo ṣẹ̀ ọ́ Tẹ́jú Oṣó, mo ṣẹ̀ ọ́, mo ṣẹlẹ́dàá rẹ. Dáadáa ló fẹ́ fún gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Ìwọ gan ni n ò bá gbọ́rọ̀ sí lẹ́nu. Ó pẹ́ kó tó yé wa, ṣùgbọ́n nísìnyìí ó ti yé wa. Gbogbo ohun tó o fẹ́ pátá ni yóò ṣẹ. A ti rí Ọlọ́fin mú mọ́lẹ̀, ó ti gbà láti ṣe gbogbo ohun tó o ní kó ṣe. Ìpọ̀nrí Ọ̀rá wà lómìnira. Onípọ̀nrí ìbílẹ̀ ni ó máa so lórí ìgbìmọ̀ wọn. Ayé táwọn àrọ́mọdọ́mọ wa ó jogún ò dáa ju èyí tá a wà nínú ẹ̀ lọ́wọ́ yìí lọ gẹ́lẹ́ bó o ṣe fẹ́. Torí ẹ̀ dákun Adéwọ̀lú, Adéwọ̀lú dákun. Ohunkóhun tó o bá ti fìbínú dè nítorí Ìpọ̀nrí Àṣẹ lọ́wọ́ yìí, dákun lọ́ọ́ tú u. Jẹ́ kí ohun gbogbo tó o fẹ́ yìí wáyé lójú ẹ̀mí rẹ. Tẹ́jú Oṣó gbẹ̀rín, ó ní. Tá ń sọ fún ọ pé ohun tí mo fẹ́ dùn. Ṣé o rí i? Ó kọ́ mi lẹ́kọ̀ọ́ méjì ayítalẹ̀. Àkọ́kọ́, kò ṣeé ṣe láti tú ẹni tó fẹ́ràn ìgbèkùn rẹ̀ sílẹ̀. Mo lérò pé Ìpọ̀nrí Àṣẹ nìkan ló fẹ́ràn bí àwọn ará Ìpọ̀nrí Ọ̀rá ṣe wà nígbèkùn ni. N ò mọ̀ pé àwọn ará Ìpọ̀nrí Ọ̀rá náà fẹ́ ẹ púpọ̀. Kódà ó jọ bí ẹni pé wọ́n fẹ́ ẹ ju àwọn ará Ìpọ̀nrí Àṣẹ lọ. Àṣé ìjà òmìnira tí wọ́n ń rán ọkọ àti ọmọ wọn jà lẹ́yìn mi kì í ṣe nítorí pé wọ́n fẹ́ òmìnira dọ́kàndọ́kàn. Gbogbo bí a ṣe ń ṣẹ́gun láti ìlú kan sí kejì ló ń dùn wọ́n nínú tí wọ́n ṣe ń tẹ̀lé mi. Ṣùgbọ́n ní kété tí nǹkan yí bírí tó dàbí ẹni pé a ò lè ṣẹ́gun, ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti padà lẹ́yìn mi. Wọ́n sọ ìjà òmìnira gbogbo Ìpọ̀nrí Ọ̀rá di ìjà àdájà. Ọlọ́fin ní kí n gbádé ọba ìlú mi wá. Bí wọn ó ṣe lọ kíákíá kí Ọlọ́fin tó yí òun padà ni wọ́n ń rán. Wọn ò tiẹ̀ rò ó pé kí ni yóò ṣe ẹ̀mí mi. Èmi lérò pé àjàkú akátálà àjàjà òmìnira ni. Èmi lérò pé ikú yá ju ìgbèkùn lọ ni. Torí bí ẹni tó fini sígbèkùn tá a gbà láti wà nígbèkùn rẹ̀ bá déédéé jí lóòórọ̀ kùtùkùtù tó ní ká kú ńkọ́.
Kò há pé kéèyàn kú síbi tó ti ń jà fómìnira ju kó kú sígbèkùn tí ò ti láṣẹ lórí ara rẹ̀ lọ. Àṣé èmi nìkan ni mò ń rò bẹ́ẹ̀. Níbẹ̀ ló ti yé mi pé inú ọkàn gan-an lòmìnira wà. Pé mò ń ronú báyìí lásán ti fún mi lómìnira, kódà bí mo wà nígbèkùn. N ò sì lè fún ẹni tó wà nígbèkùn lómìnira tí ò lè fún ara rẹ̀ láéláé. Ẹ̀kọ́ kìíní tó o kọ́ mi nù. Sọ wá rí ẹ̀kọ́ kejì. Bí Tẹ́jú Oṣó ṣe wí bẹ́ẹ̀ ló kọjú sọ́mọ rẹ̀ tó sùn lórí ibùsùn tó jòkó lé. Ó rọra fọwọ́ tọ́ ọmọ náà, ó ní, "Ǹdẹ́lẹ̀ Àdìó mi, ọmọ irin ọlọ́wọ́jà lóye." Ọmọ náà lajú wo bàbá rẹ̀, kò tilẹ̀ wẹ̀gbẹ́ wo àwọn ìjáfòrò tó wà nínú ilé. Ó ní, "Bá mi, ẹ ò sùn ní?" "N ò lè sùn, ọmọ mi. Ǹdẹ́lẹ̀, mo fẹ́ bẹ̀ ọ́ ń sẹ́." Bí Tẹ́jú Oṣó ṣe wí báyìí ló fọwọ́ bọ́ ọmọ rẹ̀ lójú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìyẹ́ ọmọ náà rá. Ó kàn ń wò ni, kò jọ bí ẹni pé ó mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ̀ mọ́. Tẹ́jú Oṣó fà á dìde, ọmọ ọ̀hún sì dúró níwájú ẹ̀. Tẹ́jú Oṣó fúnra rẹ̀ wá dìde nàró lẹ́yìn ọmọ rẹ̀. Ó kọjú sí bàámi, ó sì ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, "Ẹ̀kọ́ kejì tó o kọ́ mi, èèyàn ò lè bá ẹbọra jà bí èèyàn kò borí ẹbọra láéláé. Èèyàn lèmi pè yín, mò ń bá yín jà bí èèyàn, ṣùgbọ́n èèyàn ò ní fèèyàn ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ lójú ogun lọ pa ọmọdé tó ń sùn jẹ́ẹ́jẹ́ lórí ibùsùn. Ẹ ò kì í ṣe èèyàn burúkú, ẹ ò kì í ṣe èèyàn rárá. Èèyàn ò lè ṣerú ohun tẹ́ ẹ ṣe yìí. Ẹbọra nìyí. Torí mo sì ń kojú yín bí èèyàn ni mo ṣe ń pàdánù ogun. Bí n ó bá ṣẹ́gun ẹhànnà, mo ní láti dẹhànnà. Bí n ó bá ṣẹ́gun ẹbọra, mo ní láti dẹbọra. Irọ́, n ò ní dúró lẹ́bọra, n ó dòòṣà àkúnlẹ̀bọ fún gbogbo òpọ̀nrí." Bí Tẹ́jú Oṣó ṣe wí bẹ́ẹ̀ tán ló nawọ́ sókè, ọ̀bẹ ẹ̀sìn ló sì dé ọwọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkàn àwọn ìjáfùrú pòrúurú. Mo gbọ́ tí Ọ̀kẹ́mọkéréwú ń béèrè pé kí ló fẹ́ fọ̀bẹ ṣe. Ìjáfùrú méjèèjì sa agbára wọn láti dá ọwọ́ Tẹ́jú Oṣó dúró sórí atẹ́gùn, ṣùgbọ́n agbára wọn ò ṣe kinní kan lórí Tẹ́jú Oṣó. Ká tó wí ká tó fọ̀, Tẹ́jú Oṣó ti dú ọmọ rẹ̀ lọ́rùn bí ó ṣe ń tẹ́jú mọ́ bàámi tó wà lórí ìkúnlẹ̀. Ọmọ tí Tẹ́jú Oṣó dúbò àti ọ̀bẹ tó fi yùn ún lọ́rùn kúrò lọ́wọ́ ẹ̀, ó sì dọ́wọ́ bàbá mi. Mo rí i gàdàgbà pé Tẹ́jú Oṣó ló pààyàn, ṣùgbọ́n àtọ̀bẹ tí wọ́n fi pààyàn àtèèyàn tí wọ́n pa méjèèjì ló wà lọ́wọ́ bàbá mi tó wà lórí ìkúnlẹ̀. Ilẹ̀kẹ̀ bí irú èyí tí wọ́n gbé kọ́ mi lọ́rùn nílé àrè tí aṣọ bà lé bàbá mi lọ́rùn. Mo rí i pé ó ń gbìyànjú àti dìde ṣùgbọ́n kò lè dìde. Ilẹ̀kẹ̀ yìí mú ara bàbá mi wúwo. Ó burú débi pé mo rí kìnìún ayítalẹ̀ tó wà nínú bàbá mi tóun fúnra rẹ̀ wà nínú ìgbèkùn gidi tí ẹ̀wọ̀n dè é mọ́lẹ̀ kìtìkìtì. Àwọn ìjáfùrù ń gbìyànjú láti yọ ilẹ̀kẹ̀ yìí lọ́rùn bàbá mi ṣùgbọ́n kò ṣeé ṣe. Níṣe ni gbogbo ara rẹ̀ ń jó wọn bí iná. Ọ̀wọ̀ ìpọ̀nrí pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni gbogbo iṣan ara Tẹ́jú Oṣó bẹ̀rẹ̀ sí í tàn yòò. Iṣan rẹ̀ tó ń dátàn yìí mú kí ara rẹ̀ dàbí ìgbà tí èèpo ẹyin bá sán, tí gbogbo ibi tó sàn yìí wá ń dá tàn bí ẹ̀sẹ̀ iná. Ó kọjú sáwọn ìjáfùrú, ó ní, "Àdìgún ìbú nìkan ni mo fẹ́ bá nájà lálẹ́ òní. Ṣé ò bá a kú àbẹ́ ò fi í sílẹ̀ kó dáyà ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ?" Síbẹ̀ àwọn ìjáfùrú sì ń gbìyànjú àti gba bàbá mi sílẹ̀. Bàá mi sunkún bí ọmọdé, ó ní, "Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ fi mí sílẹ̀ pẹ̀lú ẹ̀." Mo rí i tí ọ̀sọ́pàá àkàgbọ́mọ mi fúnra rẹ̀ náà ń sunkún. Kódà ọ̀sọ́pàá àkàgbọ́mọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń tún ìṣẹ̀lẹ̀ yìí wò lé omi lójú. Wọ́n ń sọ fún bàbá mi pé àwọn ò lè fi í sílẹ̀ lọ. Bàá mi pariwo tẹkúntẹkún. Ó ń gbá orúnkún rẹ̀ méjèèjì lẹ́sẹ̀ẹ́ bí ó ṣe ń sọ̀rọ̀ tìkanra tìkanra.
Ta ló bá lálẹ́ ẹ̀pọ̀n rí? Ta ló ládé òru? Mò ń pàṣẹ pé kẹ́ ẹ máa lọ, ẹ ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Gbogbo ẹni mo dára bò ló ti wà hóhó. Gbogbo ọ̀daràn tí mo dè mọ́lẹ̀ ló ti wà lómìnira. Ilẹ̀kùn òru ti ṣí, kò sẹ́ni tó ń sọ. Ẹ fi mí lẹ̀ lọ́ọ́ dòru mú.
Ẹ lọ́ọ́ bá mi dòrú bó fẹ́ni tí ó gbàdé lẹ́yìn mi. Ẹ fi bí ilẹ̀ èmi àti ẹ̀ lẹ́lẹ́jọ́. Ẹ fi bí ilẹ̀ bá ń dòrú mú, ẹ má jẹ́ òkun rẹ̀ wọnú ọ̀sán. Ìjáfùrú ti kó ẹni tó jù ú lọ tèfètèfè.
Tẹ́jú Oṣó dúró gbọ̀n, gbogbo ara rẹ̀ sì ń tàn yòò. Ó nawọ́ méjèèjì síwájú bí ó ṣe ń wo àwọn ìjáfùrú pẹ̀lú ojú kí ilẹ̀ ó ṣe. Àwọn ìjáfùrú ń wò ó, tẹkúntẹkún sì lóníkálukú wọn fi kúrò lọ́dọ̀ Tẹ́jú Oṣó. Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi ní. Bí Tẹ́jú Oṣó ṣe ṣẹ̀dá ìlẹ̀kẹ̀ arọni rèé. Ìgbà àkọ́kọ́ tí ẹnikẹ́ni ó sì lò ó rèé lórí ilẹ̀ ayé. Ìlẹ̀kẹ̀ ègún burúkú, ìlẹ̀kẹ̀ tí í gbé gbogbo ara ẹni dè. Agbára ìlẹ̀kẹ̀ yìí le débi pé gbogbo ẹni tí ayétalẹ̀ fún ní ìgbésí ayé tuntun láti sin ìpọ̀nrí làwọ̀ tí ayétalẹ̀ fún wọn kúrò lọ́rùn wọn. Gbogbo ohun tí ayétalẹ̀ fi agbára rẹ̀ dè pátá ní ìlẹ̀kẹ̀ arọni tú. A padà sí yàrá ọ̀wọ̀ tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run. A so agbára ẹ̀kú wa pọ̀ láti fi ṣàtúnṣe sí gbogbo ohun tí ìlẹ̀kẹ̀ arọni bàjẹ́ lára ayétalẹ̀. Ṣùgbọ́n ẹ̀kú ayétalẹ̀ ṣòro ó rù kódà nígbà tá a so gbogbo agbára wa pọ̀. Títí tí ayétalẹ̀ ó fi padà dé wá gba ojúṣe rẹ̀ ṣe, ìwọ̀nba rébété báyìí lohun tí ẹnikẹ́ni nínú wa lè lo agbára ìjáfùrú fi ṣe. Lásìkò tí àwa ń dá agbára jọ láti fi ṣojúṣe ayétalẹ̀, a ò mọ ohun tó ń lọ lórí ilẹ̀ ayé mọ́. Ṣùgbọ́n lẹ́yìn tá a parí iṣẹ́ lówùúrọ̀ tí mo gbọ́ ẹjọ́ tí Ọlọ́fin dá Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú, mo padà lọ wo ohun tí ojú ayétalẹ̀ rí lóru ọjọ́ náà. Ìwọ náà wò ó fúnra rẹ̀. Mò ń wo bàámi nílẹ̀ níwájú Tẹ́jú Oṣó. Bàámi ń wo òkú ọmọ Tẹ́jú Oṣó nílẹ̀ ilẹ̀ níwájú ẹ̀. Tẹkúntẹkún ló sì fi ń sọ pé,
Tẹ́jú Oṣó Adéwọ̀lú ọmọ erin, ọmọ rẹ rèé, ọmọ bíbí inú rẹ rèé, kí ló wá sọra rẹ dà yìí?
Tẹ́jú Oṣó dáhùn lẹ́nu rẹ̀ Àdìgún Ìbú. Kí ni mo sọ ara mi dà àbí kí ló sọ mí dà? Ìwọ ló ṣàdéhùn pé ó kojú mi bí ọkùnrin sọ́kùnrin. Ṣùgbọ́n sọ fún mi, tó o kojú mi bí ọkùnrin sọ́kùnrin? Ọ̀wọ̀ tó o torí ẹ̀ pa bàbá mi dà nínú ọ̀rọ̀ rẹ̀. Ó mọ̀ bá mi jà bí òòṣà tí bá ní ìjà ni, ó sì ṣẹ́gun. Ó tì mí títí tí mo fi di ohun tí mo dà yìí kí n lè kojú rẹ̀. Ó wá ń bi mí pé kí ni mo sọ ara mi dà. Ọ̀wù, ọwọ́ ara rẹ ni kó o ti máa béèrè pé kí ló sọ mí dà. Bá mi ní.
Òótọ́ ni mo jẹ̀bi. Pa mí, sọ ohun tó bá wù ọ́ fún mi. Ṣùgbọ́n má gbàgbé ẹni tó jẹ́ ṣáájú ohun táyé sọ ọ́ dà. Má gbàgbé ohun tó fẹ́ láyékáyé tó sọ ọ́ dohun tó fẹ́.
Tẹ́jú Oṣó ni. Bẹ́ẹ̀ ni, ìgbà kan wà tí mò ń fẹ́ nǹkan kan. Torí ohun tí mò ń fẹ́, mo dẹrú ẹ̀. Mo dẹrú Ọlọ́fin. Mo dẹrú ìpọ̀nrí àṣẹ. Mo dẹrú ayé. Lónìí, nítòótọ́ ayétalẹ̀ ń ò fẹ́ nǹkan kan. Àìfẹ́ nǹkan kan sì fún mi lómìnira. Ó jẹ́ kí n mọ̀ pé bí mo ṣe, bí n ò ṣe, ohun tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ojú àlá lèmi àti ẹ wà. A ò láṣẹ lórí ohun tá ó dà. Gbogbo rẹ̀ wà lọ́wọ́ àyànmọ́. Àyànmọ́ tì mí tí mo fi dòòṣà. Òun náà ló tì ọ́ tó o fi dohun ètùtù. Bá mi ní.
Tẹ́jú Oṣó láṣẹ. Ìwọ ló ń sọ̀rọ̀ òmìnira inú ọkàn lẹ́ẹ̀kan. Ó lómìnira tí n ò ní láti tún nǹkan ṣe. Ó lè yí nǹkan padà, a ò sí lójú àlá. Ìyà àwọn ẹ̀ṣẹ̀ mi jẹ mí, ṣùgbọ́n má tún fìyà jẹra rẹ̀.
Tẹ́jú Oṣó ní. Dìde, máa sá lọ. Mo tú ọ sílẹ̀. Sáré gbogbo bó o bá ṣe lè sáré lálẹ́ òní. Ṣùgbọ́n báyìí ó wù kó o sáré tó. Rántí pé mo ti rí bí alẹ́ òní ó ṣe pin. O ò lè bọ́ lọ́wọ́ àyànmọ́ rẹ Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú. Ohun ètùtù ni ọ́. Bí Tẹ́jú Oṣó ṣe wí bẹ́ẹ̀ tán ni bàbá mi dìde sókè. Ó yà á lẹ́nu pé òun lè dìde. Tẹ́jú Oṣó ní, máa lọ, sọ̀bẹ́ ọwọ́ rẹ̀ lẹ̀ máa sá lọ.
Bàámi sọ̀bẹ ọwọ́ ẹ̀ sílẹ̀, ó sì ń sá lọ. Tẹ́jú Oṣó kọjú sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, ó sì rẹ́rìn-ín músẹ́. Níṣe ló dàbí ẹni pé ó ń wò mí láti inú ìran. Tẹ́jú Oṣó nìkan ló kù nínú ilé lásìkò yìí. Mo wẹ̀yìn, kò sí nǹkan lẹ́yìn mi ju fèrèsé. Ṣé Tẹ́jú Oṣó lè ríran nínú ìran ni? Mo sáré tẹ̀lé bàámi tó ń sá lọ ọ̀nà ìta. Mo rí àwọn ẹ̀ṣọ́ Tẹ́jú Oṣó tí wọ́n dúró bí ère. Lílà sílẹ̀ lójú wọn wà, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan. Iye wọn ti rá. Bàámi ń gbìyànjú àti pòórá, ṣùgbọ́n kò ṣeé ṣe. Gbogbo agbára rẹ̀ ti lọ. Mo rí i pé ẹ̀rù ń bà á. Lójijì ló bẹ̀rẹ̀ sí í gbọ́ orin ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ bá rí Tẹ́jú ẹ̀ pa, kàfídálà kárò jẹ̀bà lọ́la. Bẹ́ẹ̀ bá rọ̀mọ ẹni ẹ̀ pa, kàfídálà kárò jẹ̀bà lọ́la o. Bẹ́ẹ̀ bá rí Tẹ́jú ẹ̀ pa, kàfídálà kárò jẹ̀bà lọ́la. Bẹ́ẹ̀ bá rọ̀mọ ẹni ẹ̀ pa, kàfídálà kárò jẹ̀bà lọ́la. Bẹ́ẹ̀ bá rí Tẹ́jú ẹ̀ pa, kàfídálà kárò jẹ̀bà lọ́la.
Lẹ́sẹ̀kẹsẹ̀ láṣọ bàbá mi yí padà di àrán. Aṣọ dúdú sì wé mọ́ lójú tẹ́nìkan ò lè rí ojú ẹ̀ fi mọ irú ẹni tí í ṣe. Mo gbọ́ ohùn Tẹ́jú Oṣó láti inú ilé.
Ẹ gbà mí o, ẹ má jẹ́ ó lọ o.
Iyì àwọn ẹ̀ṣọ́ Tẹ́jú Oṣó ṣí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í lé bàbá mi. Bàá mi sáré ta mọ́ odi tó yí ọgbà inú ilé Tẹ́jú Oṣó ká. Ṣùgbọ́n nígbà tí yóò balẹ̀, ọwọ́ èrò ló balẹ̀ sí. Mò ń gbọ́ tí ọlọ́dẹ ń sọ pé ẹni tó na òun lóògùn rèé. Mo rí i tí wọ́n tú aṣọ lójú bàbá mi. Mo rí i bó ṣe dọ̀dẹ̀ yányán. Ohun tó ń ṣẹlẹ̀ ò yé rárá. Mo rí Tẹ́jú Oṣó tó sunkún jáde tó ń tọmọ ẹ̀ lọ́wọ́. Mo rí bó ṣe ń béèrè pé ṣé bí ẹni ọ̀wọ́ ṣe é jàre. Ìran lásán ni bàbá mi ń wò, kò wí nǹkan kan. Lóòótọ́, òun kọ́ ló pa ọmọ Tẹ́jú Oṣó, ṣùgbọ́n ó pa ọmọ àwọn ológun Pọ̀nrí Ọ̀rá. Lóòótọ́ bàá mi ò jẹ̀bi ikú ọmọ Tẹ́jú Oṣó, ṣùgbọ́n ó jẹ̀bi ẹ̀sùn tó le jù bẹ́ẹ̀ lọ. Ṣé bí ẹni ọ̀wọ́ tí í jàre tí Tẹ́jú Oṣó ń béèrè níta gbangba kì í ṣe fún ikú ọmọ rẹ̀, ó ń béèrè fún ikú ọmọ àwọn ológun rẹ̀ ni. Bàá mi sì jẹ̀bi. Bàá mi jẹ̀bi gidi. Kò wulẹ̀ jàǹpátá, kò wulẹ̀ ṣàlàyé. Bàá mi kúnlẹ̀ láàrin èrò. Mo rí i lójú ẹ̀ pé ó wù ú láti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ọmọ àwọn ológun tó pa lórúkọ Iyeníjù. Lóòótọ́ ni bàá mi ti dòjìjí èèyàn, kò jára ayé, kò jẹ́rù ọ̀run bó ṣe ń gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ni ọ̀wọ́ ṣe é jàre?